Mo kí ẹ̀yin ọmọ ìyá mi ò ní kí tọ́lá, ní kí tí ọlá, ní kíkí tó ní agbára jù. Mo kí gbogbo yín o. Elédùmarè á wà pẹ̀lú wa. A ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ o. Mo dẹ̀ ṣèrántí olóògbé Murphy Àfọlábí, kọ́lọ́hun dẹlẹ̀ ire fún un. Lẹ́nujọ́ mẹ́ta yìí, awuyewuye kan ń lọ lórí ayélujára tí mò ń gbọ́ tọ́nà àwọn àáfàá kan ní àwọn ò ní kírun sí lára àbí bákan. Ẹnìkan tiẹ̀ ní ó ṣe fíìmù olóògùn. Ṣé acting, téèyàn bá tún jẹ́ actor, kí ló ń pè ní acting? Ẹ́ kàbíyèsí. Àwọn èèyàn pọ̀ tán sì ní the mental education. Yeah. Bọ́n ṣe bóyá rírò báwọn ṣe ń ronú nínú ìlú yìí, ó yẹ kán kó àwọn ọ̀pọ̀ èèyàn, kán kó wọn lọ kí wọ́n lọ kán lọ ṣèdánilẹ́kọ̀ọ́ fún wọn, torí kò yé mi bí rònú tẹlòmíì ṣe rí o. Ní ìmọ̀ bóyá ẹlòmíì gan ni personal assistant Ọlọ́run débi tó máa decide irú bọ́n ṣe gbọ́dọ̀ ṣèdájọ́ èèyàn tó bá kú àbí ẹni tán ò ní sin. Èmi ò mọ̀ o, I don't know. So tó bá sọ fún mi sìn pé pastor tó ṣàdúrà ṣàdúrà sọ́lọ́run nínú church tó fi kú, ẹ́ àbò oníṣẹ̀ṣe tó bẹ Ọlọ́run pẹ̀lú bó ṣe bẹ̀, ṣé wọ́n jẹ́ Ọlọ́run tó máa ṣèdájọ́ ẹ̀ ní pé ibi tó ń lọ rèé? Kí ni problem wa gan? Owó kì í dówò lọ́rùn náà, ṣé tiẹ̀ kí n ṣe tèmi lówó? Irọ́ o, èmi ò rírú eléyìí rí o. And ìdánilẹ́kọ̀ọ́ wà tó yẹ kí ọ̀pọ̀ nu wa ti mọ̀ nígbà tó ń sọ nípa ohun tó ń pè ní depression, ká wá correlate ẹ̀ mọ́ typhoid fever. Ẹni tí ó súnmọ́ olóògbé about 37 years ago, ó ní kó tó tó 2-3 days kí kinní yẹn tó ṣẹlẹ̀, wọ́n wà ní party kan. According to him, pé kódà ó ló rẹ̀ òun, ó ń feel weak. Ok, later ọ̀dà àwọn tún ní malaria, wọ́n pe doctor wá. Ẹni tí ó bá mọ̀, àìsàn kan wà tá à ń pè ní typhoid fever, táwọn Latin ń pè ní Salmonella typhi. Typhoid fever is a very serious bacterial infection tó máa ń wá pẹ̀lú high fever. In fact, ó máa ń cause dizziness, òyì òyì adédé máa kọ́yàn. Then tí typhoid fever patient tó bá wà, tó bá lọ ní low mood, definitely ó ti ní kan nù symptom depression nìyẹn. Yeah, because ó máa easy fún láti máa ní òyì kíkọ́, orí fífọ́ àtàwọn other depression symptom bíi neurological disorder. Tẹ́ẹ̀dá bá dẹ̀ ti ń ní ohun tá à ń pè neurological disorder mọ́ typhoid, àwọn symptom tó lágbára nu depression nìyẹn. Ó ti gba gbogbo ohun tó wà ní agbárí ẹ̀, lọ́pọlọ ẹ̀. Tírú ẹ̀dá bẹ́ẹ̀ bá lọ ṣe mistake tó lọ gbàwẹ̀, torí púpọ̀ nínú wọn nínú tí mo gbọ́ ló ń dunnú pé orí à ó tiẹ̀ gbàwẹ̀ kó tó kú, ohun tó múnú àwọn dùn nìyẹn. Ṣé kí ló múnú yín dùn pé èèyàn gbàwẹ̀? Ó dàbí kẹlẹ́ni tó ní diabetes gbàwẹ̀, wá ń dunnú fún ẹ pa ni, because kò sí ohun tó kọ tó jọra wọn rárá nínú ẹni tó ní tọ̀ ṣúgà àti àwẹ̀ gbígbà. Bẹ́ẹ̀ náà ló ṣe é pẹ̀lẹ́ tó ní typhoid fever, kò gbọ́dọ̀ dé díẹ̀. Táfà kan bá ní àgbàwẹ̀ ẹ wà lè ní ládàá lákì ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹlòmíràn ní inú òṣùwọ̀n ẹ wọ́n á lè yọ díẹ̀ nú ẹ̀ṣẹ̀. Níbo ló ti rí yẹn? Ṣọlọ́run wájú Ọlọ́run mathematics ni tó ń bá wa yọ ẹ̀ṣẹ̀ díẹ̀ nú ẹ̀ṣẹ̀ tó gbà, á minus kan, á wò pé a ti ṣe eré lénìí, á yọ ìbàjẹ́ díẹ̀, á yọ. Ibo lọ́lọ́run ti ní time calculation pẹ̀lú wa? Ẹ̀ṣẹ̀ lẹ́ṣẹ̀, tó bá ti pààyàn, ó pààyàn ní ìṣẹ̀ṣẹ̀ níwájú Ọlọ́run. Kò sí ní tó ń jẹ́. So I don't know. Ìyẹn ló fà á tẹ́lómi àfi òpè jẹ́ ń bóyá kí n gbàwẹ̀ yìí, màá lè mú yọ kúrò nù ẹ̀ṣẹ̀ ìyà àìṣedédé. Ó ti gbẹ̀mí many people. Ṣẹ́ni tó ní typhoid àbí diabetes gbọ́dọ̀ dánrú ẹ̀ wò? Torí àwọn wáàsí tá à ń ṣe, yẹ ká máa súnmọ́ àwọn medical personnel, ká máa béèrè ìbéèrè pé ṣé n ta fẹ́ bá sọ̀rọ̀ ìṣó tọ́ láti gbàwẹ̀? Ṣé bọ́lá náà sọ pé tó bá wà nínú àìlera, má gbà á ẹ́? Because irú ẹni tó ti ní symptom depression, kí ló ń wá lọ sídìí àwọn nǹkan yìí? Now, ẹ jẹ́ kí n fi ìṣẹ́jú 2 ṣe àlàyé díẹ̀ torí kò yẹ lómi lórí ohun tá à ń pè ní depression. Ìwádìí jọ yé wa pé over 3 to 7 million nínú population Nàìjíríà ló ń suffer depression.
Depression tẹ́ ń wo is a respecter of no one. Kò mú ẹnìkan, kódà kò mọ̀ bóyá àfa àbí ṣéwù ló jẹ́ àbí babaláwo, kódà kó jó oníṣègùn àbí pastor, depression ò mọ̀ ẹ́. President or minister, depression ò mọ̀ ẹ́. Tó bá ti ń rí i pé o ti ń náwọn mood ẹ̀, àwọn symptoms ẹ̀, tètè sáré lọ bá doctor ẹ̀. Tó bá ti ń rí i pé o ti ní continuous low mood, mood ẹ̀ kàn déédéé máa low, wọ́n tí mood ẹ̀ máa ń da tẹ́lẹ̀, ó kàn bẹ̀rẹ̀ sí ń low all of a sudden, máa fura sí rẹ̀. Àbí tínú ẹ̀ kàn bẹ̀rẹ̀ sí ń bàjẹ́, or tó ń feel hopeless, tó yẹ pé àbí o wà helpless, pé o fẹ́ ṣe nǹkan, kò sẹ́nìkan tó lè bẹ ṣe, o dẹ̀ wá gbé sọ́kàn, o bẹ̀rẹ̀ sí ń ronú. Ẹ̀rí tó rẹ́lòmíì dẹ̀ wà, ó wà ó kò mọ bó ṣe ń share thoughts pẹ̀lẹ́ nìkankan. Tí nǹkan bá ṣe, kódà kó ní HIV àbí cancer, inú ẹ̀ ló máa wà, kò sí anybody tó mọ̀. Test tó lọ gbà yẹn, á kàn gbé sọ́wọ́, á wá máa ronú, á máa ronú. Irú ẹ̀dá bẹ́ẹ̀, ẹ máa rí láàárín àwọn èèyàn, ó máa wọṣọ, tẹ bá ń lọ party, á bá yín lọ party, á jẹun, á mu. Ìṣòro kó dẹ̀ ń bàjá, either medically, health wise or financially, nínú business, á dẹ̀ gbé sínú. Irú wọn máa ń dínú. Ìyẹn náà wà tó ń bẹ́ lòmí ìjà, tó find it difficult láti share ẹ̀ tó ń bàjá pẹ̀lú anybody. Irú ẹni bẹ́ẹ̀, tó bá ti ń ní fatigue, tó ti ń weak, tó ti ń rẹ̀, á máa ní appetite loss, ebi ò ní máa pa. Tẹ́ bá dẹ̀ ti ń di level yẹn, tẹ́bi ò pa ẹ́, emotion ẹ̀ máa change. Tẹ́ emotion ẹ̀ bá ti ń change, tó yẹ pé bó ṣe máa ń wà inú emotion tẹ́lẹ̀, bí obìnrin jókòó sí ẹ tó feel oh, emotion ẹ ti change, á máa ní anxiety. Kó nítàn òun ti máa fura ẹ̀ sí rẹ̀, ó máa fura sí rẹ̀ pé òun ti wà depressed. Yes, depression is a very common and serious illness ẹ pẹ́ lómi gan mọ̀. Ẹ wo nínú Bíbélì, ẹ lọ ka First Kings chapter 1 verse 1 to 2. Wọ́n ní ọba David sì ń dàgbà, tó ti jagunjagun, bóyá ronú pé, because láyé ìgbà yẹn àìsàn ò tíì lórúkọ, cancer ò lórúkọ, kò dẹ̀ ní date, kò dẹ̀ ní year. HIV ṣe bẹ̀rẹ̀ bóyá bíi 80s ni, COVID, corona 2019. Ayé ìgbà táwọn sọ yẹn, wọn ò tí ì ní date, wọn ò lórúkọ ní Bible ṣe jẹ́ ká mọ̀ bóyá depression ló ń ṣe high blood pressure. Wọ́n wá lọ́ faṣọ bò ó, kò mọ́ru. Wọ́n ní kán lọ wá ọmọ múndíá kan, ọmọ kékeré, kó bẹ̀rẹ̀ sí massage ẹ̀. Tó bá massage, àmọ́ kó má bàa sùn ọ́, kó máa massage ẹ̀. Tó bá massage ẹ̀ tán, ó máa mood ẹ̀ máa padà. Medically, bá ṣe ń treat ẹ̀ náà nìyẹn tí ó bá ní high blood pressure. So ẹ wá wo ènìyàn tó ní high blood pressure, a lè ní kó lọ wo pornographic movies. Tó bá wo pornographic movies, tó kàn wò, gbogbo ohun tó gbé sí ọkàn, blue film lè gbé kúrò lọ́kàn ẹ̀, which is one of the medicine. Kókó fi lélẹ̀, ó lè jẹ́ ìyàwó àbọ́kọ ló tó ń fojú rí nílé nínú ẹ̀ fi ń bá, kókó lọ wábì kan separate, kó wà ń bẹ̀ náà, kó isolate rẹ̀, kó dẹ̀ máa wò. So ìtorí ẹ̀ lèèyàn ṣe máa ń ṣe ẹ̀ nǹkan tó bá ń ṣèyàn. Depression lágbára, torí ẹni tó ń búyàn, tó ń sọ fúnyàn ẹ ọ̀fẹ́ kírun sí lára ọ̀fẹ́, èwo ń tiẹ̀ ṣé pí Ọlọ́run ní ẹni. Ìwọ ni kò máa wò ó pé ìwọ Ọlọ́run, kíkan náà àwọn ilé tó jẹ́ symptom depression máa ṣe, because depression tó lágbára ni. Bẹ́ẹ̀ ni wọ́n kàn lẹ́lòmíì, ó kàn gan ọmọ tó ṣe, ó lè ti wà depressed tí ò dẹ̀ ṣe ẹ̀ pẹ̀lẹ́ níwọ̀n. So ẹ jẹ́ ká ṣọ́ra. Tó bá ti ń rí pé ó ti ń rí symptom bí torí depression tó lágbára, tó lè fa cardiac arrest, ó lè fa stroke, ó ń fa mental disorder tó máa mú gbogbo ọpọlọ ní ṣiṣẹ́ mọ́, ó máa weaken gbogbo immune system. Tó bá dẹ̀ ti weaken immune system ẹ, kò sí ohun tó function wọn lára ẹ̀ mọ́ nìyẹn. Onítàn á bẹ̀rẹ̀ sí ní chest pain, òyì á bẹ̀rẹ̀ sí ń kọ, òyì á dédé máa kọ. Kẹ́ wá máa wo symptom tí mo kà lára depression yìí àti bó ṣe ń ṣèyàn àti ohun tó ń fà, kẹ́ wò ó sí typhoid fever. Tẹ́lómi kan máa dédé sọ fún yàn gbà malaria lásán ló ń ṣe mí, wọ́n dẹ̀ ní malaria ń ṣe, ó dẹ̀ wọlé, ó jáde, kò jí mọ́, because depression fúnra ẹ̀ máa ń fa chronic high blood pressure, á dẹ̀ tún wá fa heart disease fẹ́lòmíì. Torí ẹ̀ lẹ́ni tó ní diabetes, tó bá ti mọ̀ pé òun tún ń ronú, kó má dédìí àwẹ̀. Ẹ má jẹ́ kẹ́nìkan tàn yín, torí depression ò gbọ́dọ̀ ká mọ́ lára, ó ti tán. Èyí tó wá burú jù nínú ẹ̀, ó máa ń lead sí suicide. Òun lẹ́lòmíì kan dédé tó bá ti wọlé sí lára, ó lè gorí bridge kó lóun fẹ́ kó sódò, ó lè wà nínú mọ́tò kó bọ́lẹ̀ kó ní kí mọ́tò gbá òun. Kọ́lọ̀ má jẹ́ kó ṣe wá o.
So ẹni tó bá ti wà lẹ́gbẹ̀ẹ́ wa, ẹ jẹ́ ká máa gbìyànjú, kì í ṣe ká máa gbìyànjú gbogbo ohun tá a lè ṣe, Ká máa béèrè lọ́wọ́ ra, "Are you okay?" Tẹ́ bá rẹ̀ tó ń ronú, ẹ béèrè lọ́wọ́, "Are you perfectly okay?" Tó rẹ́ lómi lè ti wà depressed ká má mọ̀. Kọ́lọ́un ṣàánú fún wa. Orúkọ tèmi ò yí padà, Dr. Odúwọlé Kenny lèmi jẹ́. Tẹ́ bá lálàyé àbí ìbéèrè, ẹ pè mí sórí 09135498337. Email address drhussein@gmail.com. Thank you so much.